Ẹ wẹ́yìn tèmi, èmi nìkan kọ́ ni mo wà lórí ètò lónìí o. Èmi àti Adúmáadán òrékelẹ́wà kan la jọ wà lórí ètò lónìí. Ẹ jẹ́ kí n tún sọ lójú eégún. Ó yá, ẹ bá mi kára.
Bẹ́ẹ̀ ni, ọmọ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, mo kí yín towó tọmọ tàlàáfíà tẹ̀mí gígùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń bá wa wo ètò wa, ètò wa, ètò yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwa tìfẹ́tìfẹ́ tọ̀yàyà tilétilé la fi wá kí yín. Ẹ kúlé, ẹ kú àsìkò yìí, ẹ má yí kúrò. Gẹ́gẹ́ bá ṣe sọ, orúkọ tèmi ni Ọláìdé Olúwayẹmísí. Ẹ máa bá wa ká lọ.
Ẹ̀yin tèmi nílé, ó yẹ ká ẹ ti mọ̀ bí mo ṣe máa ń ṣe wípé nǹkan tá a bá ti mú wá fún yín lórí ètò lónìí, èmi ò tí ì ní jà yín sí, torí pé ẹ mọ̀ pé mi máa ń like máa gbé yín ní gógó. Mo máa máa shake àwọn tables kan lẹ́nìí, kì í ṣèmi nìkan, èmi àti Ọláìdé á máa máa shake àwọn tables kọ̀ọ̀kan lẹ́nìí. Tó kẹ́ ẹ̀ tètè yá wá nǹkan dìmú, torí ó lè jẹ́ table títí yín ni màá shake, kẹ́ má lọ ṣubú.
Tó bá dẹ̀ ṣe dídó wọ́n ti table yẹn, kẹ́ bá lọ ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Múra dáadáa, kẹ́ jókòó, torí ẹ gbọ́ kìkì ọ̀rọ̀ lẹ́nìí.
Gan gan gidigidi ni.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Lórí ètò fàájì la wà, kò sí ká má rọgbọ́n kọ́ ẹ. Nǹkan tí mo wá fẹ́ ká jọ ṣe, kí ni ká jọ sọ lónìí? Ọláìdé, bá mi gbé sí wọn létí.
Nǹkan báwo lè ṣe rí sí?
Báwo ni?
Kí àwọn gbẹ̀kẹ̀yẹ̀dẹ̀, àwọn gbẹ̀bọ̀rùn kọ́ wá máa sọ òfófó olólùfẹ́ kan fún ẹnì kejì, báwo lẹ̀yin ṣe rí sí lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀?
How, my brother, my sister, báwo lẹ ṣe rí sí kí mo ní ṣó tiẹ̀ dá, ǹjẹ́ ó tiẹ̀ dá kó ṣe wípé èèyàn kan wá máa ṣe ìnípè sófo, kó wá máa sọ nǹkan tí olólùfẹ́ kan ṣe lẹ́yìn kejì ẹ̀, kó lọ sọ fún kejì ẹ̀? Is it a good thing? Ṣé nǹkan tó dáa ni? Ṣé nǹkan tó wà òkè? Ìwọ sọ pé it's a bad thing, but then èmi mi ti fẹ́ mọ angle tí màá fi sí, bóyá between the good and the bad. Ó ní mo ṣe máa ní suggestion ẹ̀yin ará ilé lápá ọ̀dọ̀ ti yín, bí mo ṣe máa ń sọ lábẹ́tẹ̀ ti yín bẹ̀rẹ̀, ṣé nǹkan tó dáa ni? Báwo lẹ̀yin ṣe máa feel tẹ́ bá ṣe nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kí olólùfẹ́ yín mọ̀, tẹ́kàn wá dédé gbọ́ tó kàn pé yín láre, kí ni nǹkan tó ṣe yẹn gígígígígí? Báwo lẹ ṣe máa feel? Ah, tí ìbá ń ṣe ọpẹ́lọpẹ́ Christiana tó sọ fún mi, ọpẹ́lọpẹ́ Christiana tó sọ fún mi, mo bá má mọ̀. Báwo ló ṣe máa rí la? Ṣé inú yín máa dùn àbí kò ní dùn?
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Hello.
Hello.
Ah, ẹ káàsán sir, kí lórúkọ yín àti pé bọ́lẹ̀ tí ń pè?
Ẹ káàsán, ẹ kú ètò.
Yes sir, ẹ ṣé gan ni sir.
Orúkọ mi ní Saka Ìdílàgbàgbó látòlú Ìkòsí o.
Ah, ọ̀gbẹ́ni Isiaka, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni sir, Ọlọ́run ọba ló ń tò.
Ọ̀rọ̀ tí ẹ̀yin yàn lé lórí wálé yìí, ọ̀rọ̀ tó dání.
Ẹ ṣé gan ni sir.
Kò dáa kí èèyàn máa ṣe nǹkan pẹ̀lú lólùfẹ́ kó ló máa sọ fún ọ̀rẹ́ ẹ̀ o. Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni sir.
Ìdí àti ìtumọ̀ ni pé àìmọye míì tó ti dalé onílé rú. Wọ́n ní ẹ̀kúlé lọ̀tá wà, inú ilé la ṣe bí ń gbé. Ọ̀rẹ́ míì tó ní tẹ̀sí fún ọkọ ọ̀rẹ́ ẹ̀ láti dí èyí ní nǹkan tí yóò rí tó máa tó fi kún pàápàá láti pa ọ̀rẹ́. Ọ̀rẹ́ èèyàn ó ti pè èèyàn rí pé, "Ah, ọkọ mi ó ṣe gbádá, ó ṣe kòkòrò fún mi, ọkọ mi ti kọ́lé fún mi, ó ti ra mọ́tò fún mi." Láti bẹ̀, ọ̀rẹ́ ẹ̀ pa ní interest nínú ọkọ
Nínú ọkọ ẹ̀.
Ó wá invite ọ̀rẹ́ ẹ̀ yẹn lọ sí club kó ti plan fún un pẹ̀lú boyfriend yẹn ńbẹ̀ tán lọ pàdé.
Ah.
Láti bẹ̀, òun náà ló pe ọkọ ilé ẹ̀ pé ìyàwó ẹ̀ kọ́ ó wà pẹ̀lú man friend níbi báyìí báyìí báyìí, kó máa bọ̀ bẹ́ẹ̀.
Ìyàwó ẹ̀ wà. Wọ́n máa ń bì fẹ́ dẹ̀.
Ìgbà tó tí táìmù tí ọkùnrin yẹn débẹ̀, tó lóun ti wà níta ibi tí tó júwe fún un yẹn, ń bó ní kóun wọ̀ bẹ́ẹ̀, mo excuse láàárín wọn. Ọkùnrin yẹn wọ bẹ̀, ó bá ìyàwó ẹ̀ pẹ̀lú ọkùnrin yẹn míì. Ó dalé wọn tó tú wọn ká.
Túkútúkú.
Torí ẹ̀, gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe pẹ̀lú ọkọ ilé ẹ̀kọ́ ní kó ló máa tó ọ̀rẹ́ ẹ̀ tí ọ̀pọ̀ àfọ́níwà ló ń jẹ́ ọ̀rẹ́.
Kó máa mọ̀ sínú ẹ̀. Ọ̀rẹ́ jọ̀rẹ́.
Wọ́n bá ti ṣe inú ilé ẹ̀,
Kó máa jáde.
Bẹ́ẹ̀ ni.
Kò dá kéèyàn bínú wénú o, kéèyàn má bàa jẹ́wọ́ o.
Finúwénú.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé sà, ṣùgbọ́n nísìn.
Ẹ ṣé gan ni sà. Actually, ọ̀rọ̀ tí daddy sọ yẹn, ó really make sense. Ẹ ṣé gan ni, Ọ̀gbẹ́ni Isiaka. But àmọ́ nǹkan tí mò ń sọ ni pé, hello.
Hello.
Hello. Ah, ó ti cut.
Ẹ pè wá padà.
Ẹ pè wá padà.
Bá wa.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí i. Ẹ nǹkan tá a dẹ̀ ṣì ń sọ ó ní wípé tí olólùfẹ́ kan bá ṣe nǹkan, bóyá ẹ̀yin wá rí by chance, ṣé nǹkan tó dáa ni kẹ́ ẹ wá lọ sọ fún ìkejì ẹ̀ pé, "Ah, bọ̀bọ̀ wá, ọ̀rẹ́ mi, gbọ́ná, nǹkan báyìí mà ní mo rí tó lólùfẹ́ ẹ̀ ṣe"? Ẹ̀ nǹkan tá à ń sọ gangan nìyẹn, pé tí olólùfẹ́ kan bá ṣe nǹkan, ṣé ó dáa kí a lọ máa sọ fún olólùfẹ́ kejì ẹ ò, ká lọ máa sọ fún partner ẹ̀ nǹkan báyìí lọ́kọ ẹ̀ tàbí ìyàwó ẹ̀ tó ṣe? Hello.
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 Ẹ pè wá padà tí ẹ bá ń gbọ́ wa.
Ẹ pè wá padà. Hello. Hello. Ó ti cut.
Ó dàbí network kò dá lókè tí wọ́n bẹ̀.
Hello. Hello. Oh, òun náà ti cut. Ah, network yẹn, wọ̀n pé season òjò làwọn ló ṣe é rí bẹ́ẹ̀. Ẹ má worry, ẹ máa keep trying. Ẹ tó bá yá, ẹ máa wọlé. Hello. Hello. Ah, ẹ̀yin tèmi nílé, kí sáré parí ìtàn tí mò ń sọ lọ lẹ́ǹkan. Ìtàn yẹn ni pé ìgbà tí lady yẹn tó ṣáà ní roommate, kò mọ̀ wípé.
Hello.
Hello.
À ń gbọ́ yín o.
Ah, ti cut.
Ok, mo ń gbọ́. Ó ní roommate ẹ̀ àbí?
Ẹ hello, mò ń bọ̀. Hello.
Ẹ káàsán.
Hello, ẹ káàsán mà, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè? Ẹ bá, ah, ó ti lọ.
Ẹ tún wá pè tẹ́ ẹ bá ń gbọ́ wa, tẹ́ bá lè wò wá.
Bẹ́ẹ̀ni. And ẹ̀yin tèmi, tẹ́ ẹ bá ti pè wọlé, mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń sọ, ẹ máa jìnnà sí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí kẹ́ ẹ yí lọlẹ̀.
Hello.
Hello sir.
Hello.
Hello sir.
Ẹ jọ̀ọ́, èmi sẹ́kà kí agbó yẹn, mo tún pè yín padà.
Ok, à ń gbọ́ yín sà.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni sà, gbọ́n yín yíkíyíkí.
Ọ̀rọ̀ tí ẹ padà tó sọ́ọ̀sì ṣé pé tí tó bá ní ọkọ rẹ̀ ó yẹ èèyàn rí pẹ̀lú àlè ńta,
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
kò lẹ́tọ̀ọ́ kó wá sọ fún ọ̀rẹ́ ẹ̀.
Ẹ̀ẹ́.
Lóòótọ́, kò lẹ́tọ̀ọ́ kó wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ lé, torí kó má bàa da ilé ọ̀rẹ́ ẹ̀ Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ọkọ ọ̀rẹ́ ẹ̀ yẹn, ó lè ọkọ ọ̀rẹ́ ẹ̀ kó bá sọ̀rọ̀, kó wà báyìí
Dálé wọn rú, bẹ́ẹ̀ ni.
Ah.
ń pé torí nǹkan tí ó ń ṣe yìí kò ń ṣe nǹkan tó dáa. Torí nígbà tó ń bẹ rí sí i, tẹ́lómi bá padà rí kó ń ṣòun lọ sọ fún ọ̀rẹ́ ẹ̀, ó lè rò ó òun sọ. Ó lè àbá ẹ̀ tí tó bá máa gbọ́, ó máa gbọ́. Ṣùgbọ́n má da ilé ọ̀rẹ́ ẹ̀ kó lọ sọ fún
Tó bá dẹ̀ ní gbọ́ náà.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé gan ni sà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, làákàyè yóò ní dòpò, ẹ ṣé gan ni.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Di bèbí.
Hello. Ẹ káàsán mà o. Yes ma, kí lorúkọ yín àti pé bo lẹ ti ń pè wá?
Èmi tí mo pè láti Mìíràn tẹ̀lé.
Ok ma, ẹ ṣé.
Kókó náà sọ sí pé kò nítorí ọ̀rẹ́ tó lọ ṣòfófó yẹn gan, àwọn àṣírí kan náà wà lọ́wọ́ ẹ̀ náà tó ṣe kọ́ ọ̀rẹ́ yẹn mọ̀. Tó bá kó ló ṣe bí báwo ni ó máa rí lára ẹ̀.
Ẹ wá táwọn náà fi máa ṣe nǹkan àṣírí tí wọn ò fẹ́ kéèyàn mọ̀.
Tó ìdí tí mo fi ní kò dá nìyẹn mà.
Ok, ẹ ṣé gan ni Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni. Àti wípé yẹ ẹ ṣé gan ni mà. Àti pé àwọn tó máa ń ṣòfófó yìí náà, gbẹ́kẹ̀yédè ni wọ́n. Àti dálé ẹnì kejì wọn yẹn rú ló ń wá.
Kì í ṣe ní gbogbo ọ̀nà. Kì í ṣe ní gbogbo ọ̀nà.
Àgàgà báwọn obìnrin náà kọ̀.
Mo mọ̀ kan tí mò ń sọ, bírú roommate tó padà rí pé ìyàwó tí ó yẹ kẹ́gbọ́n òun fẹ́, ìgbà.
Tó dé school, ṣe ló di àwọn ọmọ wọn bẹ̀rù. Ó dẹ̀ gbọ́ information, solid information pa girl yẹn. Ṣé kó má wá sọ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀? Torí tí ò bá sọ fẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ máa ṣì gbé. Yes, mo mọ̀ pé kò ṣe gbogbo ìgbà ló yẹ ká máa sọ bọ̀, ní ẹ̀kọ̀ọ̀kan ó yẹ ká máa sọ, torí àì kì í sọ, bígbà téèyàn ń promote, téèyàn sọ pé ah, kíní yìí ó dáa ní ṣíṣe ni. Bẹ́ẹ̀ ni. Hello, hello, ẹ káàsán mà, ẹ káàsán mà.
Ẹ jọ, ẹ kí ẹ ṣe wọ́n láìpẹ́ tẹ́lẹ̀ ṣe ní kẹ́ máa ṣe rọ.
Ẹ ṣé gan ni mà.
Especially àtọ́ àtọ́ àbára yìí.
Ah, ẹ ṣé gan ni mà.
Mo láìpẹ́ yìí dẹ́
Ẹ ṣé
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni mà. Amen. Àtẹ̀yìn náà.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.